Justice has been served. Justice has been served.
Social media most
Justice has been served.
16 years.
Thank you, Judge. 16 years.
Tí ẹ bá ń wò wá, tí ẹ bá ń gbọ́ wa, ibi ilé ẹjọ́ tí wọ́n ti dájọ́ Bàbá Ìjẹ̀ṣà náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Láìpẹ́, Bàbá Ìjẹ̀ṣà òun náà á jáde, àwọn agbẹjọ́rò ẹ̀ náà ló ti ń jáde lọ́wọ́lọ́wọ́. Ilé ẹjọ́ ti ní pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn mẹ́rin nínú ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà. A bá ọ̀kan nínú àwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà tó lè fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí. Láìpẹ́ bá ní ṣókí, ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ ni pé ilé ẹjọ́ ti dá Bàbá Ìjẹ̀ṣà lọ sí, wọ́n ti dá lẹ́bi, wọ́n sì ti rán sí ẹ̀wọ̀n ọdún 5. Ẹ̀wọ̀n ọdún 5 náà ni wọ́n ti rán Bàbá Ìjẹ̀ṣà sí. Ẹ jẹ́ á lọ bá agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kó lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ àti ohun tí wọ́n rí sọ lórí ẹjọ́ ti tòní. Ohun tí a lè rí sọ fún yín báyìí ni pé wọ́n ti dá Bàbá Ìjẹ̀ṣà lẹ́bi ẹ̀sùn mẹ́rin nínú mẹ́fà tí wọ́n fi kàn án. Ẹ káàsán sà, ẹ káàsán sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ orúkọ yín fún wa ní ṣókí. Ẹ bá wa sọ orúkọ yín fún wa ní ṣókí díẹ̀. Ẹ bá wa sọ orúkọ yín fún wa. Ẹ bá wa sọ orúkọ yín fún wa.
Káyọ̀dé Ọlábìrán, Ọmọọba Káyọ̀dé.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ ní inú ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí?
English, English, English.
Kí ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ lẹ́nu?
Okay, well, the court delivered, I mean, judgment today, and while the defendant was discharged and acquitted on some of the counts, he was convicted of four of the charges. So he was acquitted on the indecent penetration by use of key, by use of key 7 years ago, and the court is of the position that there was no evidence to substantiate that charge of penetration. So, but by and large, the court convicted on based on indecent treatment of the child and indecent assault. So those basically are the.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé ẹ̀ ní Yorùbá lẹ́kùnrẹ́rẹ́.
What's the next step, sir? What's the next step?
Okay, we're going to the drawing board and do the needful.
Ní Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá
Are you appealing, sir? Are you appealing, sir?
Oh, very, very well. We are going to appeal. Oh, very well. We intend to take No, we intend to take the case on appeal. Yes, so simple as that. Because we believe that something.
Ẹ jọ̀ọ́, ẹ bá a sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
Okay, ní
Nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí.
Ilé ẹjọ́ èní ni ilé ẹjọ́ tó ṣe ìdájọ́ lórí case Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n dá láre lórí àwọn ẹ̀sùn kan, ẹ̀sùn ti ọdún 7, ọdún 7 sẹ́yìn, wọ́n ní pé wọ́n fi kọ́kọ́rọ́ já ìbálé ọmọ yẹn. Ilé ẹjọ́ ní pé kò sí ẹ̀rí tó dájú lórí ẹ̀, ṣùgbọ́n lórí ti pé àwọn kìíní ta fọ́nrán tá wò lórí fọ́nrán nínú adájọ́, ilé ẹjọ́ ní pé gbà ní ẹ̀rí fún ìyẹn pé àwọn olùpẹ̀jọ́ pé wọ́n rí àrídájú yẹn gẹ́gẹ́ bí ẹlẹ́jọ́ ti sọ.
Ẹ̀sùn bí ní lápapọ̀, bí ọdún mélòó ni Bàbá Ìjẹ̀ṣà máa lò ní lọ́dá sí báyìí?
5 years, ọdún 5.
Kí ni ìgbésẹ̀ tó wá kàn tẹ́ fẹ́ ṣe báyìí gẹ́gẹ́ bí agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà?
Well, for now, ìgbésẹ̀ tá a bá ṣe, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ later.
Mr. Olabiran, what's your reaction to the judgment, sir? And the sentence?
Ẹ òun lẹ ti gbọ́ láti ẹnu agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà. Wọ́n ní wọ́n dá Bàbá Ìjẹ̀ṣà láre lórí àwọn ẹ̀sùn kankan, ṣùgbọ́n púpọ̀ nínú àwọn ẹ̀sùn tó fi kan Bàbá Ìjẹ̀ṣà, òun ni wọ́n ní ó jẹ̀bi. Òun ni wọ́n ní ó jẹ̀bi. Ó ti ṣe díẹ̀ tí ẹjọ́ náà ti ń lọ, ṣùgbọ́n a rí i pé òní ni ẹjọ́ náà parí. Ẹ já wo.
On that fateful day in front of Panti police station, where we all lost, our morals and we all lost all the values we had as mothers hearing what happened. I remember when I went to Princess' house, I spoke to her at first. I said, "Princess, are you sure of this?" She said, "Yes, she's sure." And we all decided to give her all the support, all the moral support that she needed. And I remember when Governor Babajide Sanwo-Olu had to call the Commissioner of Police of Lagos State and told him that they should wade into this matter. And we all insisted because we knew that something was going on. And going by it, I want to say at least a lot of people can't come out to talk about this today. A lot of our children are dying in silence. The society is not encouraging people to come out. The crime is multiplying in triples day by day because the law is not strong enough to at least keep people at arm's length. There are animals living within us in form of human beings. And coming from the fact that this person is a celebrity, is a known figure, it was tough for us as mothers because it was war against mothers and celebrities. The whole social media came against us like, why, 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 why? And it was tough. It was really tough. It was a trying time for me, particularly because of our actions in front of Panti filling station that day. But today I thank God because people who people want to believe or people people want to trust that they are actors and they are role models are people that we should be careful and watchful about. So at the end of the day, what does this bring to our table? The society needs to stop condemning people for coming out. A lot of people wanted to come out to talk, but the fear of silencing their voice kept them under the bed. So I want to thank the legal system. I want to thank the DPPR. I want to thank the non-governmental organizations that stood by this cause and justice system. And this will just tell us what? Let's encourage our children to speak. Let's encourage people to come out to hear their voices and their opinion. Let's stop silencing. Let's stop demoralizing people. Crime is crime, regardless of whoever has committed the crime. So today I'm going back home. It's painful. It's painful that we have to go through this. It's painful that other children are going through this. But at the end of the day, who are we? We are a society that has come to normalize the bad things. So for me, I was expecting more. But if something came out of it, at least there's a take-home confidence that at least justice still exists in the legal system in Nigeria. So that's what it is. Thank God that because my fear is having a female child, people who have female children are now so scared raising their children in this society. But it will get better. We will not keep quiet. It will get better.
And I pray that this serves as a warning to other animals still wearing colorful uniform. If we find you, we will still come for you. No hiding place for criminals in this society.
Ẹ ṣé gan. Ṣé ká ní ẹjọ́ yìí ṣó tẹ́ yín lọ́rùn bó ṣe lọ báyìí?
Ó tẹ́ mi lọ́rùn o, ó tẹ́ mi lọ́rùn. Out of six, four guilty, ó tẹ́ mi lọ́rùn, I'm satisfied.
Kí ni ìmọ̀ràn tẹ́ wá fẹ́ fún àwọn tó yẹ pé wọ́n ti ń ṣe nǹkan báyìí sí wọn tó ọ̀dẹ̀ lẹ́nu láti?
Kọ́lọ́run máa fi wọ́n hàn, àwa náà máa ṣe wọ́n bó ṣe yẹ wọ́n. Kọ́lọ́run máa fi wọ́n hàn, àwa náà bó bá ṣe yẹ wọ́n, tó ṣe tọ́ sí wọn la máa ṣe máa treat wọn. That's what it is. We treat them the way they want to be treated.
Can you tell Nigerians your name?
My name is Just Adetoun Onojobi Lanre Adeni. I'm an activist and everybody basically knows me. Just Adetoun, that's who I am.
Thank you very much.
You're welcome.
Ọ̀rọ̀ púpọ̀ ló ti ń jáde lọ́wọ́lọ́wọ́ lẹ́nu nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
No, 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 take it easy. I'm a radical person. You don't do that. They are doing their job.
Ẹ káàsán.
Oh, take it easy with me, my friend.
Kí lẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́?
Old school Shege, that's my name.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́?
Oh, my friend, the judgments have been taken and I have been sentenced. Other people will never do that again.
Ṣé lè bá sọ Yorùbá?
Oriko Sotori Maro, Rakasatari Mari, Rokori Matari. Ọmọ, jẹ́ kó lọ rest mi ẹ̀ brain ẹ̀ ń bẹ̀. Ẹ bọ́lá ń ṣe kọ́ nìyẹn. O ò lè rape. Even if you don't, it has been established. And the judge tried to say 5 years instead of 15 years. This is whole school shege. I was in prison during Abacha in 80s, but I did nothing. We are all there as entertainment journalists in Abuja. And I thank God for that, that I'm still living today. It's a judgment. The woman have done the best. Get it and take it very forward. Get it and take it to the next level. If you don't get it, forget about it. Good judgment.
A ṣì ń retí kí wọ́n gbé Bàbá Ìjẹ̀ṣà náà jáde. Ilé ẹjọ́ náà la ṣì wà níbi tí adájọ́ ti ní pé Bàbá Ìjẹ̀ṣà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Wọ́n ní nínú mẹ́fà nínú àwọn ẹ̀sùn náà, wọ́n ní ó jẹ̀bi mẹ́rin nínú ẹ̀. Lápapọ̀ wọ́n ti dá Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n ọdún 5. Wọ́n ti rán sí ẹ̀wọ̀n ọdún 5 lónìí. Àwọn adájọ́ Bàbá Ìjẹ̀ṣà náà ti ní àwọn máa lọ, àwọn máa padà láti lọ wo nǹkan tí wọ́n lè ṣe, bóyá wọ́n á padà wá, wọ́n á bóyá wá lọ sí ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹjọ́ tí wọ́n dá lónìí. À ń retí kán gbé Bàbá Ìjẹ̀ṣà náà jáde. Àwọn náà la ṣe ń dúró dè ká rí bí wọ́n ṣe máa gbé wọn lọ lónìí.
Ìyẹn dẹ̀ ní kí gbogbo wa máa lọ àti ìkú ẹ̀ prison.
Were you in court, by the way?
There's fuel scarcity, so I'm just rushing down.
Did you get the facts? Did you hear what happened in court?
Like I always tell everybody,
Are we ready? Are we recording?
Please, please, your hand is
Bring this hand down, people. Mr. Tallest, are we ready? Can we go? Oh, yeah. Your full name, sir, and your reaction.
All right, my name is Yomi Fabiyi, and like I always tell people, fair trial, fair hearing is part of human rights. And in this case, you can understand that Lagos State government allowed that the victim, the defendant, and the public, they have their rights protected. And that is what we've been saying. And the argument of the defendant is that he's not guilty. And we need to also understand that If he is not guilty, he also have the opportunity of appealing. It is still within his statutory right. So the fact that he's been found guilty of some charges, some he's not guilty. That is what we are calling a proper democratic society. So we should allow the defendant to exercise his entire fundamental rights, which is going to appeal if necessary, to challenge the ruling of this court. And of course, I always tell you that is what I stand for. And there is no point denying the man at this stage because we are colleagues. Others can choose to deny him, I will not. And what I am fighting for is the rights of everybody involved, the victim, the defendant, and the public. And the only way all that can be established is the court of law. And that is it. A lot of people are even saying, ah, it's dragging too much. They will throw the case away. Now they've seen that there is no bias. But of course, they should not forget that the person being accused and convicted still have an ample opportunity to challenge the ruling of his court, to prove his innocence until he has exhausted all his limit. I think that will be all for now.
Ẹ̀sùn ká ní ẹjọ́ yìí ò tẹ́ yín lọ́rùn báyìí.
Please, your name again, please. Your name.
No,
His name is Yomi Fabiyi. His name is Yomi Fabiyi.
Gbajúgbajà òṣèré Yomi Fábíyì náà ló ti wà nílé ẹjọ́ náà láti wá fi òun náà lẹ́sìn yẹn. Ó ti ní pé torí pé àyè láti lọ sẹ́jọ́ kòtẹ́milọ́rùn ṣì wà, àwọn yóò mú.
There is concurrence.
Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà ní ibi tó yẹ pé a wà ní ilé ẹjọ́, a wà nílé ẹjọ́ níkẹjà níbi tí wọ́n ti gbọ́ ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lónìí. Ó gba adájọ́ níbi wákàtí 2 láti wá sí òpin ọ̀rọ̀ lórí ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà, tó sì jẹ́ pé wọ́n ní wọ́n ló jẹ̀bi ẹ̀sùn mẹ́rin nínú mẹ́fà tí wọ́n fi kàn án. Wọ́n sì ní adájọ́ sì dá sí ẹ̀wọ̀n ọdún 5. Fún àwọn kan, wọ́n ní ìdájọ́ òdodo ni. Fún àwọn kan dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ní àwọn yóò sì lọ sí àwọn yóò sì gbọ̀nà ẹjọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti rí bóyá àwọn tún lè sọ bí àwọn ò ṣe jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí, ìyẹn àwọn tí Bàbá Ìjẹ̀ṣà. Lára àwọn tá a ti rí lénìí ni ọ̀gbẹ́ni Yomi Fábíyì, òun náà ti wá láti wá dúró lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà. A mú wá sí ojú ìran yín àti etígbọ̀ọ́ yín, ṣùgbọ́n bó bá ṣe ń lọ náà, a ṣì wà ńbí, a ṣì wà ńbí, òun náà la ṣe ń fi hàn yín.
Ẹ̀sìn dé Kirikiri. They are waiting for people to go. People should not go. They are waiting for people to go.
Ẹ fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá náà ni ẹ wà. Ilé ẹjọ́ ilé ẹjọ́ gíga ní
I was the Chief Justice of Federation in Kirikiri during Abacha.
Ilé ẹjọ́ gíga ní Ìkẹjà náà ni a wà níbi tí ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà, ibi tí wọ́n ti gbẹ́jọ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ayọ̀ Ìkóńgò.
Láìpẹ́ Bàbá Ìjẹ̀ṣà náà yóò jáde sí wa. A sì jẹ́ kẹ́yìn náà fojú gánní ẹ̀ kí wọ́n tó gbé lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, nínú ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà, adájọ́ dá a láre ní méjì nínú mẹ́fà. Wọ́n sì ló jẹ̀bi mẹ́rin nínú mẹ́fà. Torí mẹ́rin tó jẹ̀bi náà ni wọ́n ṣe dá a ní ẹ̀wọ̀n ọdún 5.
Let's go.
Ẹ káàsán.
Go. No, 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 please.
Please, English.
Please now.
Please, English.
Let's go.
So what's your reaction to the judgment delivered today?
The point is, like I said, human rights is sacrosanct, and whatever the case may be, the defendant he insisted he is not guilty, and the only way we can conclude finally that he is guilty is probably if he exhausts to him, if he exhausts all the law of this land. So we just have to understand that that is the position. There is no point disrupting the judgment of the court and start saying this and that. But of course, I understand he's been discharged of any penetration, accusation of penetration, and he is guilty of few charges. So let him exercise his total right. You understand? His total right. You understand? So let us allow him to exercise his total right. I guess it. So that is why. My name is Yomi Fabiyi.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ ní Yorùbá díẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí, báwo ló ṣe rí lára yín gẹ́gẹ́ bí?
Ohun tí ó wà níbẹ̀ ni pé ohun tí èmi ń sọ láti ilẹ̀ tipẹ́tipẹ́ náà ni pé oníkálukú lábẹ́ òfin, I can say everybody deserves right to fair hearing and fair trial. And nígbà tí wọ́n dẹ̀ ti ṣẹjọ́ sí, wọ́n ti mú oríṣiríṣi wá. Ẹni tó fẹ̀sùn kàn sọ pé òun ò jẹ̀bi. Wọ́n dẹ̀ ti fi ẹ̀sùn kàn. Lára àwọn ẹ̀sùn tó fi kàn, ìbálòpọ̀ wà ńbẹ̀ tí wọ́n sọ pé kò jẹ̀bi yẹn. So at the end of the day, we have to allow the defendant. It is his fundamental right to also go to appeal if he thinks, tó bá rò pé òun ní ìdí láti lọ fún appeal to fight for his innocence. And like mo yẹ sọ tẹ́lẹ̀ náà, ẹni pé ọ̀pọ̀lọpọ̀, ah, ó ti pẹ́ jù, wọ́n máa sweep under carpet ni. Ẹ jẹ́ kí oníkálukú ṣe kí ni, kó sọ tẹnu ẹ̀. Kò sí yẹn, kí oníkálukú sọ tẹnu ẹ̀. So that is just the whole point. Irú what I am here for, which is very important, is kò sí ìyà tó gbọ́dọ̀ fi jẹ ẹnikẹ́ni àfi tó bá ṣẹ̀rí kó jẹ̀bi. Tẹ́ bá dẹ̀ wo, ẹ rí i pé ìlú tó rí wọn bá pé, ìlú tó àwọn èèyàn tó rí wọn bá pé, wọn ò ní gbàdúrà kan fìyà jẹyàn kó tó di pé ilé ẹjọ́ sọ pé ó jẹ̀bi. So that is just it.
Ẹ jọ̀ọ́, bá sọ orúkọ yín lẹ́ẹ̀kan.
Yomi Fabiyi.
Ẹ jẹ́ á máa lọ, ẹ jẹ́ á máa lọ.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu láti ẹnu gbajúgbajà òṣèré Yomi Fábíyì. Òun náà ni wọ́n wà níbí.
Ìyàwó ẹ̀ ikú àṣẹ bàbá.
We want medical castration to be added to jail term for all child molesters. Let them feel the pain that they make children feel. It's not just going to jail for 15, 10 years.
Leave that one first. My own
Kọ́ gé ara ẹran kìíní wọn, let them feel pain. That is when real justice is served.
The trauma is adulthood.
Yes. These children grow into monsters eventually.
It's not really about childhood.
And then you are telling me that somebody is appeal for appeal.
So lọ́kàn yín, márùn-ún yẹn ò tiẹ̀ tó fún yín bí a kò fi díẹ̀ kan sí.
Márùn-ún báwo?
Ọdún márùn-ún Okay.
Ṣọ́n ti yọ́nú ẹ̀ ni? Ṣé márùn-ún ni? So it's five péré. Ah, ẹ mà wá dé báyìí, ẹ̀dẹ̀ wá ṣe báyìí o. Five báwo? No, kọ́ tó bá ṣe jẹ́ five, my own is they should cut his penis, kọ́ gé ẹran ẹ̀ kúrò, kọ́ wá bá bandage ẹ̀, kọ́ ṣe wà rán sẹ́wọ̀n. So bó ṣe ń heal yẹn, á máa rántí gbogbo nǹkan tóun ṣe yẹn. Then tó bá ti jáde, á máa sọ fáwọn ọ̀rẹ́ pé ẹ wá, ẹ jẹ́ kó rí yín pé ẹ má fọwọ́ kan ọmọdé o. That is when justice is missing.
So baby, you have talked a took sense. You have speak a good message.
We will keep speaking.
No, listen to me. I'm an old school.
We will keep speaking.
This is old school Shege.
I know you.
If you don't get it, forget about it.
Forget about
You are speak a language to the world. To yeah, baby. Leave, leave the children away, baby.
Our message is stop child molestation.
Child molestation, baby.
Go for an adult.
Leave it, baby. Women and men, baby.
Ọ̀rọ̀ oríṣiríṣi ló ti ń jẹyọ lórí ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lónìí. Àwọn kan tún ní pé ọdún 5 tó fún yẹn gan pé kò tó, pé wọn ò bá tún ní kí wọ́n mú nǹkan ọmọkùnrin ẹ̀, kó gé awọ ẹ̀ kí wọ́n tó rán lọ sí ẹ̀wọ̀n. Àwọn èèyàn lóríṣiríṣi náà ló ní nǹkan àbí méjì tí wọ́n sọ lórí ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà tí ó parí lónìí. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC News Yorùbá, ilé ẹjọ́ gíga ti Ìkẹjà náà ni a ṣì wà níbi tí wọ́n ti dẹ́jọ́ Bàbá Ìjẹ̀ṣà. Nínú ẹ̀sùn mẹ́fà tí wọ́n fi kan Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ní ó jẹ̀bi mẹ́rin nínú mẹ́fà. Òun náà ni ilé ẹjọ́ fi dá Bàbá Ìjẹ̀ṣà sí ẹ̀wọ̀n ọdún 5. Ẹ̀wọ̀n ọdún 5 náà ni wọ́n dá Bàbá Ìjẹ̀ṣà sí. A ṣì wà níbí láti gbé wá sí ojú ìran yín bí wọ́n ṣe máa gbé Bàbá Ìjẹ̀ṣà lọ.
I can die because of my children. Muslim can never walk in my career. Take it or you leave it.